Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
ترادئه منك ينجس ما أنت رادئ من أولى تستقي نتنا ولا قدرا.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
النبي محمد
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa gẹ̀ Ànábì Muhammad
صلى الله عليه وسلم.
Gbogbo àwọn ilé ẹ̀, àwọn ẹbí ẹ̀, àwọn ọ̀rẹ́, gbogbo àwọn tí wọ́n bá Nábì dààmú lórí kí Ìsìlámù ọmọ jẹ́bí tí ń jẹ́ lónìí. Ọlọ́run bá wa wo tànẹ́bí mọ́ wọn lára, bá wa kẹ́ gbogbo wọn.
Amina.
Ọlọ́run wọlé bẹ́ẹ̀ bá wa ta.
Allah.
Ọlọ́run wọlé bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wọlé bẹ́ẹ̀ bá wa kẹ́ bàbá wa Làájí Àgbà.
Amina.
Ọlọ́run wọlé bẹ́ẹ̀ bá wa kẹ́ bàbá wa oníwàásí àgbáyé.
Rahmatullah amin.
Bá wa kẹ́ bàbá wa Lágége.
Rahmatullah amin.
Bá wa kẹ́ bàbá Lágbàjì.
Amin.
Bàbá wa Yusuf Arọ́wàsí Àgbà fún bàbá wa Làájí Àgbà, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá wa gẹ̀ wọ́n.
Àmín.
Bàbá wa Aminu Lábàtà Súnkẹrẹ ńlẹ̀ ìyá kéwú. Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Ìyá kéwú gan, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run wa kẹ́ àwọn tiwa náà.
Àmín.
Wá kẹ́ gbogbo òkú mùsùlùmí tí wọ́n ti lọ Ọlọ́run.
Àmín.
Àtàwọn èyí tí wọ́n ń wẹ̀ lọ́wọ́ báyìí. Àtàwọn tí wọ́n ń gbé sọ́ọ́nù kòtò lọ́wọ́ báyìí. Bisimilahi kul huwallah.
Bisimilahi rahman rahim. Kul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Àwọn àgbàlagbà nulẹ̀ ní tí wọ́n ṣẹ́kù fún wa, Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Àwa ọ̀dọ́ tá ń jẹ́ ọmọ wọn, Ọlọ́run má fi kú já wa gbà mọ́ wọn lọ́wọ́.
Allahumma àmín.
Bisimilahi inna a'tayna.
Bisimilahi rahman rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Àmín.
Mo rò pé àsìkò tá a dé yìí lásìkò táwọn èèyàn máa jẹun. Ẹ̀yin lẹ sì ní ìsìn lẹ fẹ́ ká wá. Báńbá wa ń ké Kùránù nísìnyí, táwọn kan sì ń wá ń fi ẹnu jápọ̀n máa tẹran, àbí tí wọ́n bu òkèlè sẹ̀mó tá a sì ń ké Kùránù lọ́wọ́. Bó o lè fẹ́ ká ṣe wájú Ọlọ́run, bó o lẹ́yìn náà yanjú ọ̀rọ̀ ara yín wájú Ọlọ́run. Torí pọ́lọ́ wọn máa béèrè pé ànábì ò jíṣẹ́ fún yín pé Alukurani yìí ọ̀rọ̀ mímọ́ ni, kìí máa sọ̀rọ̀ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Òun la máa wá ké yìí lẹ́yìn kó sì máa jẹun. Ẹ̀yin ọmọ olókùú, ẹ̀yin tẹ́ ẹ bá rí kó fẹ́ jẹun, ẹ dákun ẹ bá wa wáyé ibì kan fún wọn.
Kí wọ́n máa lọ jẹun bẹ̀ kò bójú mu kó ṣe pé lọrin ní tá a wà yìí. Ká máa ké Kùránì káwọn kan sì máa jẹun. Ẹ dákun, ẹ dákun, ẹ̀yin tẹ́ bá láwọn àlejò tó fẹ́ jẹun, ẹ dákun, ẹ má jẹ́ àwo bọ́lọ́hún ti ṣe náwó ebi sáyé. Yóò ṣàánú wa.
Àmín.
Yóò rọ̀ ọ́, yóò dẹ̀ ẹ́. Ẹ má jẹ́ àwo tẹbi. Ebi ń pa ayé lóòótọ́ o. Bẹ́ẹ̀ bá rìn jìnnà, ebi ń pa ayé o. Ọgbọ̀n àpò èlùbọ́ láti gbẹ̀rìà kọ̀ọ̀ràn kankan bẹ́ẹ̀ bá dàjọ́ lẹ̀. Torí bẹ́yìn kan ti ń jẹ lójú agbo, àwọn kan sì ń kó, wọ́n sì ń dànù láìlọ́n báàgì, wọ́n ń gbé lọlé fáwọn ọmọ wọn àtọkọ. Bàbá mi ẹran mẹ́rin lẹ fi ṣeré oúnjẹ fún, ó sì rọra jẹyọ kan, ń sì ń wo kálukú wáyé, ọkọ mú kan ọsàn lẹ, ó tún mú kejì, ó jù ú lẹ̀, ọmọ ẹlẹ́ẹ̀kẹta ọsàn lẹ, ọwọ́ àfikún mọ́nì kankan lẹ̀ síbẹ̀, ń wá ń jẹun lọ. Kí ló bẹ́ẹ̀ ṣe? Ń gbé lọlé fáwọn ọmọ nìyí. Níbi tá a bá yé dénú. Ọlọ́run wọlé àwọn tí sọ̀rọ̀ fún wọn Ọlọ́run tó o gbọ́, Nàìjíríà dọwọ́ rẹ̀ mọ́sàbáwá dẹ̀.
Àmín.
À ń lo ìnira lọ́wọ́ Nàìjíríà báyìí, mọ́sà kàwákẹ́ tí ó lò dẹ̀kun bẹ́ẹ̀ Ọlọ́run.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Bisimilahi alam nashrah.
Bisimilahi rahman rahim. Alam nashrah laka sadrak. Wa wada'na anka wizrak. Alladhi anqadha dhahrak. Wa rafa'na laka dhikrak. Fa inna ma'al usri yusran. Inna ma'al usri yusran. Fa idha faragta fansab. Wa ila rabbika farghab. Àmín.
Gbogbo ẹ̀yin àgbàlagbà tá a bá ń jòkó, ọkùnrin obìnrin, Ọlọ́run bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Àmín.
Má jẹ́ tanáwo sàárè ọmọ o.
Àmín.
Má sì pa ẹ̀yin náà nípakúpa.
Àmín.
Ọlọ́run má sì jẹ́ ẹ ráre.
Àmín.
Tá à ń tọrọ fún yín ṣe bẹ́ẹ̀ fáwọn náà àtàwọn àrọ́mọdọ́mọ wa.
Àmín.
Bisimilayi inna atayna.
Bisimilahi rahman rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar.
Inna shani'aka huwal abtar. Àmín.
Ìyá wa tí wọ́n lọ yìí, Ọlọ́run bá wa kẹ́ ìyá náà.
Àmín.
Ọlọ́run bá wa gẹ̀ ìyá náà.
Àmín.
Bí kú ti nira tó, ìyá ó sì máa bẹ lọ́hùn, Ọlọ́run pa mí ó tó pa ọmọ mi. Bí kú ti le tó, bàbá ọmọ bẹ lọ́hùn pé kàkà tẹ́ ẹ pa ọmọ, Ọlọ́run jẹ́mi ọmọ lọ. Ẹ sì wo kú bó ti lágbára tó. Ìyá wa ń bẹ lọ́hùn báyìí, wọ́n bẹ lọ́dọ̀ Ọlọ́run. Má fara nìyá náà Ọlọ́run.
Àmín.
Gbogbo sàárà tẹ́ bá ṣe ń torí tìyá náà, Ọlọ́run mọ́sà bá wa fi jíṣẹ́ fún ìyá náà.
Àmín.
Ọlọ́run múládé lọ bá ìyá náà àtàwọn tó bí ìyá náà.
Àmín.
Bisimilahi kul huwa Allah.
Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Ẹ̀yin àgbàlagbà, bọ́mọ bá bá bàbá rẹ̀ àtìyá rẹ̀ láyé tí ń bá ń wò wọ́n báyìí, bí ìbá ṣe pọ́lọ́run láà gbọ́dọ̀ fi rí kalẹ̀ fún kankan mí mọ́lẹ́yìn wọn Ọlọ́run. Àbá pé bọ́mọ bá ṣe gbogbo ẹ̀tàn tó kírun àsùbá àtàn kó sì bọ́ wájú àwọn tó bí, kó fèrè kalẹ̀ fún bàbá ẹ̀ pé mo dúpẹ́ o, kó tún lọ́ọ́ bá ìyá rẹ̀ pé mo forí kalẹ̀ mo dúpẹ́ o. Níbi tí wọ́n wúwo dé wájú Ọlọ́run, tọ́lọ́hun fi ń pé bẹ́ẹ̀ bá fẹ́ ra àánú mi, àánú wọn ni ẹ kọ́ rí. Bẹ́ẹ̀ bá fẹ́ rí kẹ́ ìmí Ọlọ́run, ẹ kọ́kọ́ rí kẹ́ bàbá àtìyá náà. Bẹ́ẹ̀ bá fẹ́ kí n dunnú sí yín, ẹ wá dùnnú bàbá yín àti tìyá yín náà. Ẹ ò bọ́lọ́hun ti ń ṣe. Bí wọn ò bá wúwo ni, Ọlọ́run ò ní máa ṣe ti ń ṣe o. Ọlọ́run tó wá ń sọ, ànábì náà tó wá ń jẹ́rìí Ọlọ́run pé a àlìjánnà tẹ̀ ń bẹ lọ́hùn, àlìjánnà tẹ̀ ń tọrọ.
Tahta aqdami ummahatukum. Kẹ́ ẹ tó lè rálì jẹ́ nílé mi Ọlọ́run o. Ẹ mọ bí ẹ wá sí, ẹ wá sí gìgísẹ̀ bàbá yín àtìyá yín. Ẹ rálì jẹ́ nílé mi Ọlọ́run. Ntọ́lọ́run sọ fún àwọn ni pé ká kẹ́ wọn, ká gẹ̀ wọn, ká tọ́ wọn ní títọ́ tí wọ́n tọ́ wa ń gbà tiwọn, káwa náà wá tọ́ wọn padà. Ọ̀kasọ̀ ìyá rẹ̀ ọ̀fọ́ ìjọ àlàmísì bọ́ sí pálọ̀ àwọn aláàjì gbọ́n gbogbo ẹnu báwọn gbà kọ́ mọ́ aṣọ àwọn aláàjì tó dọ̀tí ìwọ ọmọ rẹ kó kọ́ fọ́ kọ́ lọ. Aláàjì mo ní kí n sọ fún yín, mo fẹ́ máa lọ ọ̀dọ̀ mi lọ́hùn, ẹ ní sẹ́tẹ̀ ẹ̀ràn mi mọ́ a wà lọ́ọ́ bá ara ṣà tún lọ. Àlìjánnà rẹ ńlọ ń gbà inú ọ̀nà rẹ nì. Ẹ wá jẹ́ àwòrán wa láyé lónìí. Ǹjẹ́ aṣọ tá à ń wọ̀ làwọn ìyá wa ń wọ̀? Ǹjẹ́ irú bàtà táwa ń bọ̀, ǹjẹ́ ara yìí tó quality bá ń fáwọn àlàájá? Ǹjẹ́ bí à ń gbé bá a ti ṣe rìn gidi, ǹjẹ́ a ṣe yàrá àwọn àlàájá ìyá tó bí wa, ǹjẹ́ a ṣe yàrá àwọn rìn gidi báwọn? Ó tójó, ǹjẹ́ ó kó aṣọ àwọn àlàájá lọ dry cleaner rí? Dry cleaner aṣọ tiẹ̀ nìkan ló ń kó lọ àti tìyàwó rẹ̀, ó kó tàlàájá ìyá rẹ̀ tó bí ọ, ó kó lọ.
ولوالديك فلا تنهرهما أبدا قد ربياك صغيرا غير مؤمن.
قد طالما سيرت بليل أعينه، قد طالما سيرت بالليل أعينه،
Ǹjẹ́
خوفا عليك وعين الله لم تنمي.
ẹ wo bí a dàgbàdé, ìyá ó sì tún dúró lẹ́jọ́ ọ̀nà. Atẹ́gùn òjò ní fẹ́ yìí, bàbá yín èwọlé, ẹ wo nǹkan, bàbá tí ìyá ń béèrè ti bímọ bíi méje fa, ẹ wá ń bi àwọn ọmọ ẹ, ìwọ wá bá sí tù, bàbá yín èwọlé ni. Ẹ wo nǹkan, ìyàtọ̀ yẹn kọ́ wà nílé pé atẹ́gùn òjò yìí le, wọ́n tún wá jáde wá, wọ́n wá ń pè ìyá ẹ wọlé sọ méke wọ́n làwọn aláàjì ni pé kó tiẹ̀ wọlé ni atẹ́gùn yìí pọ̀, ẹ wò yá.
ولوالديك
Ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Kí la fẹ́ fi san wọ́n lẹ́san? Ọlọ́run jọ́rọ̀ mi yọ kálá káyìí máwọn ọ̀dọ́ tó jókòó tí wọ́n ní irun gbọ̀n lẹ́yìn tí wọ́n rẹ́rìn wọ̀nyí. Ọlọ́run jẹ́ ọ̀ka, Ọlọ́run jẹ́ ọ̀ka jọ́rọ̀ Ọlọ́run kọ́ kálá káyìí mọ́ yín la. Torí mi ò rí tó tó ẹ̀rìn inú èyí tẹ̀ ń fẹ́ yín yìí nìsín. Àní ọlọ́wọ́ ìyá rẹ̀ ń lé sáyè rí ọ̀dà ọ̀rẹ́ rìn. Kí lọ jẹ láàárọ̀ yìí, kí ló fún ìyá rẹ̀ jẹ? Aṣọ ọdún àwọn àlàájà sọ ọ̀rà ọ̀rà tìyàwó rẹ̀ ọ̀rà ta lé sọ wàrà tìyà tó bí ọ. Ààrẹ rẹ̀ ó ń sunkún nù torí pé tó o ṣe lọ́gbà àwọn ọmọ rẹ̀ ó ṣe bẹ́ẹ̀ fún ọ, kò sọ́gbọ́n tó lè dá kọ́ ọ gba 110 àwẹ̀ ọ jẹ́ ń tó ṣe fún ìyá rẹ̀. Èmi lèmi fọṣọ ìyá tèmi, kò sí bí ìyàwó mi ṣe lè lọ́mọ lọ́wọ́ tó máa ní rárá aṣọ tèmi ni wọ́n dìsáàfù kọ́ fọ̀, èmi ni wọ́n fọṣọ ìyá mi, èmi lèmi gbánu ilé ìyá mi, wọ́n fọṣọ ẹ̀. Mo ti sẹ́ẹ̀tì àlámù kalẹ̀, aago 3 òru mo ti jí kí gbogbo ilé tó máa pa àwọn ọmọ gbà lọ́wọ́ mi, mo ti fọṣọ tán.
Allahu Akbar.
Yín sì lọ nǹkan mi, yín sì gbanu ilé ìyá mi tuntun tó.
Allahu Akbar.
Ǹjẹ́ o ṣe bẹ́ẹ̀ fún ìyá tiẹ̀? Ǹjẹ́ o ṣe bẹ́ẹ̀ fún ìyá rẹ? Ẹ mọ iye àwọn ìyá tí wọ́n jókòó yìí. Bọ́n bá ń gbádùn nu ayé bí ìyá rẹ̀ bá ń jìyà, ò lè rọ́dọ̀ Ọlọ́run dé. Ó dínú sàárè lóto, ọba ń bẹ̀ ọ́ ń dájọ́ ni.
قد طالما سئرت بالليل عينه.
Ajẹ́tùmọ̀ bí wòye gbà tí yá níbi ṣàìsùn ò lè kàyé ìjọ náà. Ajẹ́tùmọ̀ bí kọ́ni tọ́ọ̀là.
قد طالما سئرت بالليل عينه خوفا عليك وعين الله لم تنمي خوفا عليك وعين الله لم تنمي.
Ọlọ́run dákun bá ń kẹ́yà mi Ọlọ́run. Ó di lọ́yà lọ́yà lójókòó lọ́ọ̀kan yìí. Ìyá lọ sáré ẹ̀. Gbogbo yòówù tó lè jẹ́ ìyá lọ sáré ẹ̀. Ẹ̀ woman leader, àwọn leader òsì tẹ̀ ń jẹ́ kínní sí tí gbogbo àdúgbò bàjẹ́ tí wọ́n bá wà dà ọ̀dà yìí. Tẹ́ ń fò kéńjọ́ náà tẹ́ ń fi rí ibú sayọ̀ Ọyọ̀ tẹ́ ṣe bó oore kan lẹ̀ ń rí bẹ̀ ni. Bọ́ gbàwé mọ́tò ó di dọ́bù lónìí, ó ní iye wọn bá ń bẹ̀. Ẹ̀ ṣíàmánu wọ́ọ̀dù kẹ́nẹ́ kan àwọn ọ̀dọ́ yúùtì wọn mọ yúùtì òsì tẹ́ mítìnì òsì tẹ́ ju ṣọ́ọ̀bù lẹ̀ fáwọn ẹran kí wọ́n máa sùn bẹ̀ tẹ́ lọ tó sọ sí abẹ́ǹsì òsì mítìnì ranù. Kí lẹ̀ rí nísìnyí kí n gbogbo wa rí? Ẹ̀jẹ̀ á du àwọn pírẹ́sẹ̀ǹtì tiwa, àwọn ni wọ́n jòkó yìí, ìyá tó bí azáyé. Bẹ́ẹ̀ sì Ramani dòní dọ̀la, àrẹ ọmọ rẹ̀ ní ọmọ ṣá kò ní sátì. Àwọn èyí tó jẹ káwọn Ramani tó jẹ bá a ti sìn wọ́n sìn wọ́n, àrí ọmọ wọn wọ́n ń sà, ọmọ wọn ọ̀kàwé nìyí, òkè òkun wọn ti kà á. Bẹ́yìn bá strike lónìí, oṣù 3 ẹ̀ tún wọlé.
قد طالما سئرت بالليل عينه.
Ẹ̀yin ìyá, ẹ̀yin ìyá wọ̀nyí ẹ̀ dà á lábọ̀. Wọ́n ṣe wàhálà ajídàgbà kẹ́yìn tó déèyàn, àwọn ìyá wọ̀nyí wọ́n ráre, wọ́n dààmú. Omi ìbò ti jókòó yìí kọ́ lásọ múròdì mẹ́rin nítorí arí ọmọ ọ̀ta gbogbo ẹ̀ ọ̀ta lẹ̀kẹ̀ tí wọ́n èsìn. Ó ní bàbá rẹ̀ bàbá rẹ̀ bàbá rẹ̀ ọjà ọ̀tá, bàbá rẹ̀ lòun ò lówó lọ́wọ́. Mọ̀ wá ní wọ́n bá ń gbé sẹ́ẹ̀nì mi lọ ọjà, wọ́n ti wá bá ń ta lọ́ọ́ sanwó pólì tó lẹ́ǹsán. Ọmọ wa ń ṣàdúrà, Ọlọ́run jẹ́ ń jẹ́yàn, gbogbo ẹ̀ ní di fún yín. Ńgbà ọmọ èdè èèyàn, ìyá ti kú láyé.
قد طالما سئرت بالليل
Bọ́ ọ bá ṣàánú ìyá rẹ̀ ò lè rọ́dọ̀ Ọlọ́run dé láyé láyé lọ́ bí àfa àtọ́ bá rí. Bí ìyàwó rẹ̀ bá ṣe bẹ̀ tán, bá a bá ṣe bẹ̀ tán nulẹ̀ wá ń gbà ìyá mi bẹ ájíà gbé lọ́dọ̀ alájà. Ebi mo dúró ẹ̀ lẹ́nà gbé lọ́dọ̀ àwọn alájà kò ní jà mí yàn. Ọ̀ya ìyá mi ẹ̀ sì dáná mọ́ o, ṣé mo níyàwó náà ẹ̀ dáná mọ́, ntẹ́ ẹ bá fẹ́ ni ẹ máa sọ fún wa. Ǹjẹ́ ọmọ tí ìyá rẹ̀ ń jẹ ọlọ́kọ́lé táǹkẹ̀ ńbẹ́ ló ń gbé. Àwọn ìyá ń bẹ ń fámílì ẹ̀ òsì yíyà yìí ń jó èkú àtẹ̀kọ́ ìyá rẹ̀ nu ẹ̀yin jẹ ẹrẹ jẹ odò lọ́hùn ẹ̀yin jẹ point and kill ọ̀ọ́kà lẹ́yìn gbẹ̀yìn ni.
قد طالما سئرت بالليل عينه.
Ó wá gbé fóònù òsì. Àyájá mo ní béèrè ní sẹ́wà dáadáa. Kò béèrè pé èlùbọ́ yín ti tán kí n gbé mi wá, ọmọ mi ò pè yẹ bẹ́ẹ̀ rí. Àwọn lọ dáwọ́ bọ́ọ̀lù màálù Arsenal, ìyá rẹ̀ wá ń ráre nínú ilé. Ọba lọ́rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run dé ọ̀fà wẹ́lẹ̀ kí ló fẹ́ gbà fún? Má kírun mọ́ kí ló fẹ́ kí sí? Nítorí torí ẹ̀ kí kò lè hápùn ò lè rí bẹ̀ dé torí ara àyálà àti rí. Ẹ tọ́jú ìyá yín kọ́lọ́hún lè gbà tẹ́ ń bá ń fẹ́. Kọ́ni tọ́ọ̀là òwò yẹ ìgbà tó fi sa ìsun ní.
قد طالما سئرت بالليل عينه.
Ọ̀yájú lẹ̀ báyìí kò sùn, bàbá ti sùn, bàbá tó ti mú ògógóró lóko olówó bí wọ́n ti máa lọ mú, òun ti sùn jẹ́ ŋàá. Ìyàwó ayájú kalẹ̀ báyìí ni wọ́n rọra fọwọ́ gba, ó ní bí ọba sùn yìí ní rọrùn sùn àfi kó sùn tán, ìwọ nu fa. Bàbá rẹ ti mú mú kú mu tiẹ̀ òun ti sùn lọ. Ìyá wa ń fọwọ́ gba báyìí títí oorun wa gbọ́mọ òun lọ, nìyá náà tó wá sùn.
خوفا عليك وعين الله لم تنم.
Khawfan alayka wa aynullahi lam tanami.
خوفا عليك وعين الله لم تنم.
Bí ìyá rẹ̀ ò ti sùn ni aynullahi lam, Ọlọ́run gan wá sùn ni wọ́n á wò pé ẹ wọ́n sì jọmọ rí ọ jẹ́ bó ti fẹ́, ìyá ló ń jẹ yìí, ìyá ló ń jẹ yìí nítorí ọmọ yìí. Ọmọ mi tún wá ń he yín, gbogbo wa yìí la yàgbẹ́ sí yín la ńgbà tá téyín ń bọ̀. Bẹ́ẹ̀ wọ sọ ó ní àìmọye ọ̀kẹ́ yọkàn bí lójijì ni yóò sì bá sọ̀rọ̀ jẹ́. Ayàgbẹ́ ẹgbẹ́ olómi ẹ wà bọ́ sẹ́gbẹ́ kan, wọ́n tún ẹ dákun ẹ̀ bùnmi lómi, ọmọ yìí yàgbẹ́ ni wọ́n wàá fọ ọ́nù pẹ̀lú aṣọ tútù nìna yóò tún rò mọ́ra nítorí tiẹ̀. Kí ló wá fún ìyá náà? Kí ni ìyá náà rí lórí lára rẹ̀ ìwọ ọmọ? Ẹni tí ń bá rókì lára rẹ̀ báyìí àfi kó bẹ Ọlọ́run kọ́ Ọlọ́run ó fi rí yìí. Wá sí òkú èsè ká máa sọ ìtàn Musa ìtàn kankan fún yín ní ti ń ṣẹlẹ̀ láàrin wa ní ẹjẹ́ aṣọ. Ẹ lọ́ọ́ wò ya ẹlòmíì ń bẹ ń kwaro hòtẹ́ẹ̀lì ó sì bímọ, wọ́n ti ní sọ̀ ń bẹ̀, wọ́n wá jókòó báyìí, mọ́tò ńlá ò gbọ́dọ̀ páàkì. Bàbá mi dákun ṣàánú mi, dákun fún mi ní ti ń jẹ. Ìyá ẹnìkan nù lójoojúmọ́ ayé ni wọ́n wá ń lọ kwaro hòtẹ́ẹ̀lì bẹ́ẹ̀. Bàbá yà wọn àtún lé wọn, wọn ní gọ́fúnà ní kí wọ́n lé wọn kó gbogbo bẹ́ẹ̀ wọn. Ìyá ẹnìkan ni wọ́n ń lé wọn. Bóòlù ó ti wá sí wájú Ọlọ́run. Ọlọ́run sì ń ké.
Allah.
Npẹ wábìlì walidayni ihsana àti sàwùzù.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọlọ́run ké.
بسم الله الرحمن الرحيم.
Má fi ìyá rẹ̀ tàkótó ìkẹ́ wọn ni ó ṣe. Má dájú ìyá tó bí ọ sáyé àrè wọn ni ọ sá. Wọ́n ti sá tiẹ̀, ìyá ti sá, ó ti sa òkúta ńlẹ̀ fún ọ rí pé bá ń sá kúò torí gbogbo bẹ̀ wọ́n ní ó pé wọ́n máa kọjá torí tiẹ̀ ni ìyá wọn fi ń sa àwọn òkúta kúò. Ǹjẹ́ ọ sa òkúta fáwọn alájà rẹ rí tí wọ́n fi kú pé ẹdún ẹ bá yín sa òkúta yìí. Ǹjẹ́ ọ sá.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Wàbílí walidayni ihsana.
وبالوالدين إحسانا.
Ìyá rẹ mà dọ́wọ́ rẹ̀. Ẹ̀yin tẹ́ bá ní wọn láyé ẹ̀yà tọ́jú wọn ni ìyá ẹ̀yin gẹ̀dẹ̀ ni wọ́n. Bí wọ́n ti jòkó ni wọ́n gbọ́dọ̀ ṣépè.
وقضى رب
Wábìlì walidayni ihsana.
وبالوالدين إحسانا.
Wọ́n ti jókòó wọn gbọ́dọ̀ ṣépè. Ó sì mú mi jáde lójú mi. Wọ́n tún wá ń sọ fún wọn pé àwọn alájà mọ̀ ni òní èmi nìkan ló bí ni. Ọlọ́mú mi méjèèjì tó mú yìí ọmọ ṣe bẹ́ẹ̀ fún ọ parí. Ọlọ́ọ̀ni bí wọ́n ti wí ni wọ́n sì jàn.
وبالوالدين إحسانا.
Wọ́n ti kú ni wọ́n bẹ ní ẹ gbọ́dọ̀ gbàgbé wọn, ẹ tọ́jú ìyá yín. Díndín oṣù mẹ́sàn-án wọn àtútọ́ nítorí tiẹ̀ ọwọ́ ìyá rẹ̀ ọ̀yàtọ̀ nítorí tiẹ̀ gìgísẹ̀ ìyá rẹ̀ ń funfun nítorí tiẹ̀ bọ́bá sùn kòrò oorun sùn mọ́ kí ló wá fi san rí?
وبالوالدين إحسانا.
Kí ló fi san? Kí ló fi san lẹ́sàn? Ó tún pọ́n dìláàlì kọ̀fẹ́ kọ́kọ́ rí ọmọ lọ́ba ń pè ya kínní wá dákun àwọn aṣọ márààrún yìí èló lọ́ọ́ bá ń rà á. Musa ni wọ́n lé àwọn afowó kínní kan bàbá rẹ̀ ò sí ní kankan lọ́wọ́ èmi náà mo ti jókòó mo jókòó yìí dákun èló lọ́ọ́ rà bàbá rẹ̀ ọ̀tà lọ́jà Ìbàdàn tí wọ́n lọ bàbá rẹ̀ ọ̀tà bẹ́ẹ̀ èló lọ́ọ́ rà aṣọ kọ̀m̀pìlìtì márààrún yìí la ilaha illallah. Ìyá rẹ̀ ta sọ nítorí tiẹ̀ jẹ́ kí lọ́ọ́ wá fi san.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Waqada rabbuka alla ta'budu illa iyyahu. Bá a ti ké kura nínú.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Wọn ò lè fi wáàsí dẹ́rù àwọn ọmọ ìyá wa yìí, àákàn rárá ilé létí ni ilé ń wáàsí gan la wá yìí. Dókítà sáfẹ́ ká rán àwọn èèyàn létí pé tọ̀ ikú ń bẹ o, ilé òun wáàsí la wà yìí. Bàbá wa tí wọ́n arọ́ wáàsí bàbá wa Alhaji àgbà sẹ́lẹ̀ bàbá kọ́ yìí ni ilé bàbá wa ni Málẹ̀ Yusufu ilé bàbá nù tí wọ́n wáàsí wo ló ṣe ní.
الله وبالوالدين إحسانا.
Ẹ̀ ń jẹja odò ìwà àtìyàwó rẹ̀ plasma ilẹ̀ ń wò. Àwọn alájà nìkan wá jòkó láàrin òdèdè, wọ́n wá ń wò báyìí, àwọn nìkan lọ́dẹ̀dẹ̀. Ọkọ̀ máa ń di ìyàwó rẹ̀ pé ńgbà tá a ti kú lọ́dọ̀ wọn yìí máa bá àwọn alájà sí fàájì, ìfẹ́ rí ọ̀ǹtà yìí, ẹjọ́ máa rẹ́rìn, ẹjọ́ máa ṣe gbogbo àwọn ọmọ. Ò ṣe bẹ́ẹ̀. Ìyàwó rẹ̀ tí wọ́n á sọ fún ọ pé bóun bá sùn òun máa lálàá àwọn alájà. Ìwọ náà wọ́n á pé à á kókó lẹ́nu o lọ́wọ́ sà ìyá rẹ̀ lè fẹ́ kókó lé fún. Níjọ́ tó ń bẹ léyìí tó lè jẹ ọ́ tán tí kò ní wá ọ̀bẹ kó fi fọ́ egungun rẹ̀ tó ń bẹ kínkínní kò jí ọ́ ń gbà wọn. Nígbà mọ́ á tó báyìí ní ọ̀hà jẹ mí. Ìyàwó ẹlòmíì kó bá a tọkọ rẹ̀ òfin ní ṣe rírí wájú Ọlọ́run, ìyàwó ló ti ẹlòmíì. Ńgbà ọkọ náà sì rìn ntí ìyàwó wí lòun náà gbọ́, ńgbò ṣe pé ìyàwó ní ń bọ̀. Kí ló fẹ́ sọ fún mi nípa ìyá mi? Ọ gbọ́dọ̀ fi ẹnu àbùkù, ọ gbọ́dọ̀ kàn ìyá mi ni rárá látọ̀dọ̀ ìyàwó. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Yóò kú òun lè tèmi jọ̀hún. Ìyá mi jàre ni ó jẹ̀bi ni, ìfẹ́ gbọ́ torí mo mọ wàhálà tó ṣe lérí mi.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Ẹ̀yin ọmọ ìyá wa tó lọ yìí, ọ̀dọ̀ wọn ẹ gbọ́dọ̀ gbàgbé wọn. Wọ́n sáré ọ̀sán wọn, ara eyín ni wọ́n fi sá. Òru wọn, ara eyín ni ìyá fi sá. Alẹ́ wọn, ara eyín ni ìyá fi sá. Ìyá ti lọ, ọlọ́wọ́n ọba ọ̀lọ́ ń wo ń tẹ́ ṣe. Ṣé máa rántí ìyá yín àbẹ́kùn wọn ló kó dànù?
وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما.
Wala taqul lahuma uffin wala tanharihuma fin.
ولا تقل لهما أف ولا تنهرهما.
Ń bọ̀ ẹ̀yin ọmọ ìyá wa Halima, aládọ́wọ́ yín ẹ sì ṣe ra yín lọ́kàn, ẹ ṣe ra yín lọ́kàn. Gbogbo wa tá a jókòó yìí. Ìgbà ìyá wa Halima, ìgbà fọ́ ẹ̀rù ń bẹ́lẹ̀, ìgbà tèmi rẹ̀ náà ń bọ̀ àfọ́jọ́ kan. Wọn kò dìjẹ́ rìn àti parí ẹ̀ tiẹ̀ tán nú ayé nù. Bẹ́ẹ̀ tí dìlítì nǹkan lórí fóònù ni wọ́n sì ń dìlítì wa láyé lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Níjọ́ kan wọ́n dìlítì èmi yìí náà. Wọ́n ń dìlítì àwọn kan lọ́wọ́ báyìí tí wọ́n dúró wáru wáru ní emergency. Wọ́n dákẹ́, wọ́n ẹ̀jẹ̀ ibi ìrírí ẹ̀jẹ̀ ni ti ń dànù, ó ti dákẹ́, ó parí. Níbo ni ó ka wọ̀ mọ́? Níbo ni ó ké mi mọ́? Ọ̀rọ̀ wo ni ó ka mọ́ lẹ́nu? Ọ̀rọ̀ wo ni ó ka mọ́ lẹ́nu? Ọkẹlẹ mi mọ́ Coca-Cola nílé aṣẹ́wó. Aṣẹ́wó pé yéé, I don enter trouble. This one never happen to me before. He don die. We never do anything. Wọ́n wá ń kẹnu bọ́ra wọn. Wọ́n wá délé wọn ó tún fọ́ọ̀nù. Wọ́n wá ń kẹnu bọ́ra wọn létí. Àní wọ́n ń kẹnu bọ́ra wọn létí ńgbà tó wọ́n gbókùú dénú ńbọ ló kú sí. Àwọn bàbá rẹ̀ ń sáré bọ̀ ńbọ lẹ́ ló kú sí. Ẹ̀ ń sọnù lé náà láyé. Kì í sọ̀rọ̀ ta ẹ̀ ń sọnù lé. Ńbọ ló wá dákẹ́ sí. Ńbọ wọn ti wọ́n pa ni wọ́n gbé wọn pa. Ńbọ ló wá dákẹ́ sí. Ńlẹ̀ aṣẹ́wó ní Coca-Cola. Ẹ wo bí òun lọ tán sí.
Níbo lèmi ọ̀wà tán sí báyìí? Níbo ni wọ́n tán sí báyìí? Gbogbo àwọn àbá tí wọ́n jòkó wájú ogun àwọn náà wọ́n mọ kàkà kò là. Kéwú.
فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
Ẹ̀yin ọmọ yàrá Halima, ẹ dákun ọ̀dọ́wọ́ yín, ẹ máa rántí ìyá ní gbogbo gbà. Ẹ̀yin ìyá wa tẹ́ ti dàgbà tẹ́ bí wa, ẹ̀ nà jádùnú pẹ́ lórí wa ni.
وخفض لهما جناح ذل من الرحمة.
Dákẹ́, n bá fẹ́ lù ọ́ yín pé ọ́ ilé owó àṣìlá wà yìí. Àbáyà ya ni ọ̀gá o.
وخفض لهما جناح ذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Ẹ̀rí báwọn bọ́lá wọn ti ń tónu máa ṣe wáàsí fún ara rẹ pé ńbo ni wọ́n parí ẹ̀ sí, ńbo ni wọ́n tán sí, ìbẹ̀rẹ̀ la rí, ńbo la pín sí.
النفس تبكي على الدنيا وقد علمت أن السلامة فيها ترك ما فيها.
Ọ̀wá ní pé tàríkù mọ́ tarku ma fiha.
أن السلامة فيها ترك ما فيها لا دار للمرء بعد الموت يسكنها.
Ìyàwó Halima ń bẹ bí a jù wọ́n sí bí wọ́n ti ju Bukhari Musa náà ẹ̀bẹ̀ ńjọ́ kàtá yóò máa sáyé lọ.
إلا الذي كان قبل الموت بانيها وإن بناها.
Mọ́sàdé púpọ̀ kó o fi máa rí tó ń wí kọ́ máa gbìyànjú bá ní a mọ́tòrí pọ̀ ọmọ kó tó wá fẹ́ mú mi.
لا دار للمرء بعد الموت يسكنها.
Ẹ̀yin jẹ́ jókòó bàtà ń bẹ láyé akọ́lé GRA akọ́ gbogbo ẹ̀ bá ti wá kọ́ gbogbo ẹ̀ tó àwa kọ́ mansion mansion tó lọ kọ́ mansion kọ́ duplex tó lọ kọ́ ọ̀ntara rẹ ni bàbá adájọ́, bàbá lọ́ọ̀yà, bàbá pansẹ́ẹ̀kì, bàbá gómìnà, gbogbo yín. Àwa táwa kọ́ kí sí nìyí, àwa kọ́ ń tójú ti yín lọ torí pé wọ́n bá bí ẹlòmíì kan bó wọ́n sìn ọ́ sí kò sí. Èmi kọ́lé tán mo sì yọ àyè sàárè mi lẹ́bi tí ń sùn èyí sì ń ṣe bàájì ń bẹ torí màá pé ń bẹ̀ lè yókè mi nìkan ń gbàgbà kálukú bá túká tán. Àti sin ẹlòmíì ò dìjà láàrin lẹ́kìnní àti lẹ́kejì ẹ wà nígbà ẹ lè sísìn yìí ẹ máa wá sí òkú sínú káàtì wa ni. Ìgbà yìí sì yà aláró náà bẹ́ẹ̀ tí wàá tọrọ àyè ní inú kò sí àyè mọ́ àyè tí wàá ní ìsáyà wàá sìnkú ẹ máa sìnkú wọ́n máa lọ bẹ̀ wọ́n ẹ dákun ẹ dákun àní sinmi mọ́ ẹ já sìn yìí bókù tiẹ̀ ó ti rí nù. Ọmọ rántí ni ọwọ́ akọ́lé jẹ́ǹjẹ́ òfin gbogbo bíi plọ́ọ̀tì méjì òfin kọ́lé kọ̀ wá sí pé ibi tẹ́ sinmi sí ni wọ́n kàn gbé ọmọ àlọ́ sin ọ sẹ́nu ọ̀sọ̀rọ̀ wọ́n sin olówó mi sẹ́nu ọ̀sọ̀rọ̀ bí lè ti ṣe jàǹjàǹ tó kọ́ máa yí eyín ẹnu ọ̀sọ̀rọ̀ ni wọ́n sin sí.
النفس تبكي على الدنيا وقد علمت.
An-nafsu tabki, an-nafsu tabki.
النفس تبكي على الدنيا وقد علمت أن السلامة فيها ترك ما فيها.
Ẹni tí ó jẹ́ wọn ọmọ nínú wa bíi tìyá wa Halima yìí ó yẹ Ọlọ́run ẹni tí ó sì ní pọ́n ìkàlá látara ọmọ ẹ̀ ó yẹ Ọlọ́run èwo la wá mọ̀ nù wa.
أن السلامة فيها ترك ما فيها.
Ìyá wa Halima ń bẹ níwájú Ọlọ́run gbogbo wàhálà ìyá náà lérí yín ẹ̀yin náà máa gbàgbé ìyá ẹ máa rántí wọn. Ọlọ́run tẹ́ ẹ rí ni.
Hayyu abada.
Ọlọ́run tẹ rí ni òun lọ́ba tí ò ní kú, alààyè ni ó wà. Ẹlòmíràn mọ́ bá ti kọjá irú àárín ìwà yìí, ẹ sì ọ̀rá kọjá ẹ fún wa lọ́wọ́ pé wọ́n ń ṣe wá sí ẹ lọ gbọ́nà ẹ̀yìn lọ́hùn, ẹ ń rìn bígbà tí wọ́n kàn ẹsẹ̀ alákàn. À ń ṣe patí ní ìkọ́ yìí, gbogbo gàrú tí ọ̀tàn ń jọba yá ọmọ.
Allahu huwa hayyu abada.
Ẹ jàmá ẹ ní Allahu Akbar.
Allahu Akbar.
Ọlọ́run tẹ rí ni ẹlẹ́kùn ẹ farabalẹ̀. Ọlọ́run tẹ rí ni hayyun, ọba tí ó máa sẹ̀mí lọ ni, òun ò ní kú, gbogbo tí ń bẹ nínú ayé ní òkú.
Wa nahanu ala sabilil mauti.
Gbogbo wa tá a sì ń bẹ láyé, ojú ọ̀nà wo la wà rí? À ń bẹ àlá. Àwọn náà tó ń bọ̀. Wà nánú kí ló wí.
Wa nahanu ala sabilil mauti.
Ẹ jẹ̀mọ́ ẹ jẹ́ ń ṣàdúrà tọ́wọ́ dàbí pé ẹ wò mí mọ́, ẹ má wọ àwọn tí ń kọjá ní ìyẹn sá máa sọ̀rọ̀. Bọ́lọ́hún tí ń jọba alààyè tí ò ní kú ni. Ẹ̀yin jẹ̀mọ́, ẹ̀yin ọmọ ìyá wa Halima, ẹ wá wo nǹkan. Wa nahnu ala sabilil maut. Gbogbo tí ń bẹ nú ayé, ń bẹ nú odò ni, ń bẹ lókè ọ̀dàn ni, àwọn èèyàn ni, àlùjànnú ni, àsí lójú ọ̀nà kankan, ojú ọ̀nà bá ti ṣe tán la wà, ojú ọ̀nà kú ni.
Fatafakar ani dunya.
Ọmọ ìyá mi dákun ronú pa yìí.
Wala tatafakar misla al-ba'ud.
Dákun má wà nú ayé kọ́ ọ máa ronú bí yàmùyàmù.
Aw kalbahayimi.
Má wà nú ayé kọ́ ọ máa ronú gẹ́gẹ́ bí ẹranko.
Li'anna dunya sahira.
Torí pé ayé tá a wà nú ẹ̀ yìí idán ni.
Mulkuha sahiratun.
Ẹni abáfúnlọ́lá nù ayé náà idán lágbèrè lọ́wọ́ ńgbọ̀ báyà ọ̀la ni ó lọ wọn àgbẹ̀ lágbájá dà wọ́n pè ń bẹ ní tẹ́.
Sharafuha sahira.
Iyì inú ẹ̀ gíga inú ẹ̀ yọ lọ idán ni.
Jamaluha sahiratun.
Lágbájá mà dá o, Ọlọ́run dá àwọn aláàjì wọn yáyì púpọ̀, idán ni.
Li'anna naharaka wa laylaka tuhdimu al-ajalu.
Torí bọ́sàn ti ń pọ́n, tilẹ̀ ń sú tilẹ̀ ń mọ́ ni, ikú tí ọ̀pá ọ sì ń tẹ̀lé ọ kí báyìí pé àsìkò rẹ o, ó tún kò yẹ báyìí lónìí.
Wal-mawtu la yastahi ahadan.
Ikú tẹ̀sí wúrí yìí ni kò ní tijú ẹnìkan, ikú tí ò tijú àwọn ànábì Ọlọ́run. Bá ànábì Muhammad tó sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ikú ò tijú ẹ, talawa kú tí ó tijú.
Wala yakbalu tadarruan.
Ẹ ikú wa dé, ọwọ́ àmàjì rẹ̀ bẹ́ẹ̀ dákun dákun jẹ́ wọ àwọn ọmọ mi yìí díẹ̀, kò sí tọ́kan ikú pẹ̀lú à ń ṣe pẹ́pẹ́ fún.
Fa aina al-ulama.
Àwọn ẹni Ọlọ́run, àwọn àfáà inú wọn ni bàbá wa Yusufu arọ́wà sí Alhaji àgbà yìí.
Fa aina al-ulama.
Nínú wọn ni bàbá wa àfáà àgbà Sheikhana Tajul Adabi tó sùn l'Abẹ́òkúta.
Fa aina al-ulama.
Nínú wọn ni bàbá wa Alhaji àgbà, bàbá Lágége, bàbá Lágbàjì, ó ní wàá sí àgbáyé gbogbo àwọn tó ti lọ. Bàbá wa Barikidoma, ọmọ Ahiya Kumburi Karatu, bàbá Abẹ́gọ́rẹ̀, Sheikh Alimi, bàbá Waliyillah tí gbogbo àwọn ọba àlọ́rin tò ní rólé fún. Ikú palẹ̀mọ́ wọn ni.
Wa aina al-aghniya.
Ẹ wo ye olówó tààrí láyé mọ́, bọ́ọ̀ bá tiẹ̀ wá mọ́ kankan, ó sì lọ́wọ́ Sàràkí. Bí ti da owó nù tó òun dà nbẹ bí ọ wà ní ìsìnkú gbóhùn owó mọ́.
Wa aina raisu Nàìjíríà limadi.
Àwọn eléyìí Nàìjíríà tá a ti lò àwọn dà.
Jaa ilayhim malakul mauti.
Jaa ilayhim malakul maut. Kò sí bó ti tó, malakul maut ó wọlé wá bá ọ.
Fazallu ma fi aydihim.
Gbogbo àwọn tá a kà á lẹ̀ yìí, gbogbo tí ń bẹ lọ́wọ́ wọn ikú sì jágbà ọ̀dà alẹ̀ pé ẹ máa lọ. Mo sọ fún yín pé dán láyé, gbogbo bó ti ní tó ọ̀ ń bọ̀ ilẹ̀ ń rọ́, ìwọ nìkan ló dé, ó dé gbogbo fámílì àwọn òsì mí gbìngbìngbìn, ó kú òun bẹ́ẹ̀ lómi ó tún máa dé bẹ́ẹ̀ yìí dán tiẹ̀ tán nù.
Wa kharaju min diyarihim.
Ikú mú wọn kó òun lé wọn, ó lé kálukú lọ.
Fa ayna ummukum.
Ẹ̀yin mọ̀ ìyá wa Halima, mo fẹ́ bí ìyá wa Halima dà.
Aina ummukum.
Mo fẹ́ bí ìyá tó bí yín sáyé dà.
Aina ummukum.
Mọ̀lẹ́gbẹ́ yà sí. Bẹ́ẹ̀ ti fẹ́ràn ìyá tó bí ìyá náà ti fẹ́ràn yín tó, ìyá nìkan bẹ́ẹ̀ nù lẹ́lẹ̀ nísìn, àwa la jókòó láyé yìí.
Allah.
Àwa la jókòó láyé yìí, ń gbọ́ iná ummukum ìyá yín dà.
Aina ummukum.
Mo fẹ́ bí ìyá wa Halima, àjò wo ni wọ́n lọ tí wọ́n ò lè dé mọ́?
Aina ummukum.
Òde wo ni wọ́n lọ tí wọ́n ò darí wálé mọ́?
Aina ummukum.
Bẹ́ẹ̀ bá sájáde yọ wọlé.
Allah.
Èmi rẹ̀ ń bọ̀ ajáde ìjọ kẹta ní wọlé mọ́. Ọ̀kan sì ń bẹ á wọlé, wọn ó gbé ajáde ni. Ọba yìí pọ́lọ́ ní ká tún máa bẹ̀rù nǹkan mi lẹ́yìn òun Ọlọ́run ni kádàrá làbá máa bẹ̀rù.
Allah.
Ńlá jókòó ní gbogbo wa ń wọra wa yìí. Ẹni tí ó kù sọsibítù, ẹni tí nǹkan kan ò ní ṣe yóò sùn náà ni wọn ni wọn ò jí mọ́. Kádàrá ń gbogbo wa kọ̀ wá sí ẹni tó yé. Àyìnà ummukum ìyá yín dà.
Aina ummukum.
Ìyá yín dà.
Kharajat bila shay'in.
Ìyá yín jáde láì mú kankan dání.
Wa dhahabat.
Ẹ̀sìn ìyá wa Halima kọ́dà ẹ̀jẹ̀ wọn mú bòrùn.
La ilaha illallah.
Aṣọ ẹyọ kan péré ń bọ̀ wá Kẹ̀mí náà, ń bọ̀ wá kàn wọ́n náà. Aṣọ ẹyọ kan náà wọ́n fún wa. Aṣọ ẹyọ kan ń kò sí nínú túláàsì bá. Aṣọ tí wọ́n fi ń sin wá wọn ò sí nínú túláàsì, àmọ́ wọ́n fi bo hòhò wa ká fi wọnú kòtò tán. Òun ní ilé ọkọ̀ọ̀kan náà wọ́n mú.
La ilaha illallah.
Bọ́ bá jẹ tán yóò wá bẹ́ẹ̀ yọ̀ sí máa jẹ àwa. Bọ́ bá lọ́ọ́ máa ra bó òsè máa bó nso ntí ọ̀jẹ̀ ni. Bọ́ bá lọ́ọ́ máa ra tún ṣe kọ́dà má jẹ́ ìkànnà rí ọmọ báwọn mọ́ yóò gùn tó rin tẹ́ǹtì ilẹ̀ tí ọ̀jẹ̀ ni. Kàátán fáàrí òpin. Olówó tó ṣe pé bí ọba dá sọ̀rọ̀ Nàìjíríà kò yanjú, Sàràkí ń bẹ nínú wọn. Anáwó ẹ̀ sílẹ̀ ilẹ̀ ni ẹ bá ń gbé oúnjẹ mi ni. Àwọn ọba ìlú tó ṣe pé nǹkan bá wí ní sẹ anáwó ọwọ́ sílẹ̀ ní ẹ bá ń gbé oúnjẹ mi ni. Àwọn àfáà tó ṣe pé bọ́rọ̀ bá díjú tán àwọn là ń sá tọ̀.
Kharaju min.
Wọ́n kú tán ilẹ̀ ní ẹgbẹ́ wa oúnjẹ mi ni. Bí mo ti jẹ wèrè náà ni wọ́n jẹ.
La ilaha illallah.
Ọwa ọ ọ.
بعقلك أنا المهد لنكلك.
Tọ́.
أنا السرير لمنايا كمثار مثلي بمثلك.
La ilaha illallah. A máa wọ ẹlòmíì, gbogbo aburú ló ṣe nínú ilé tán, àjẹ́ ni gbogbo kálukú ló jẹ tán. Ibà sẹ́pọ̀ lọ́hùn tó wá sànú wa láyé lónìí tó fà wọn tantalasa à ń sọ púráìtì tá à ń bá wọn ìyá wọn yìí náà ra písà wálé nínú ilé mi tí wọ́n ní wọ́n burú alájọ ìgbà písà ẹ̀ẹ̀kan tó ti tọ́ wò lónìí, ah kí ni ìmọ̀ dùn ní ọba jẹ wọ́n mọ́ nínú ilé. Ibà sọ lọ́hùn tó gbogbo orú wọn ní rọ́pò ni nínú ilé níyà mi wá ń sìn sàbúrú lọ nínú ilé ẹnìkan sì mọ̀ pé òun ní sàbúrú òun náà làtún wá ń fọ̀rọ̀ ọ lọ nípa ọlọ́wọ́n wọlé àwọn bàbá yín ọlọ́wọ́n yanjú ẹ̀fá ọlọ́wọ́n máa tú làṣídẹ́ tí màá ṣiṣẹ́ yẹ òun náà sì ni. Wọ́n fẹ́ bí mọ́ ọ̀jẹ̀ wọn bí bẹ́ẹ̀ ní fúnjà nínú ilé agbọ́mọ ní kú lérí pé rọbí. Bẹ́ẹ̀ náà ni wọ́n ọkùnrin wàdúrú tó dánwò wọ́n tó ń ṣe ládùúgbò bí nǹkan bá bàjẹ́ wọn lágbájá ńkọ́ ẹ lọ́ọ́ pè wá bí ọba síbẹ̀ kò ní ṣe.
انظر
Ó débẹ̀ lóòótọ́ ló tó yẹjú. Ọwọ́ agbáwẹ̀ tán lòun ṣe òun náà wá ń tan rẹ̀ wo bí ọ̀dà ayérúdé tán àwa lọ́n lọ ti káfù àwa lọ́ọ́ kákalẹ̀ sọ́hun bí ọ̀kùn Ọlọ́run jọ Jímọ̀ ní ọjọ́ ń kú ó lè kú jọ Jímọ̀ Sunday ló kù.
انظر إلي بعقلك أنا المعد لنكلك أنا سرير المنايا كمذا مثلي بمثلك.
Ó ti ọ̀ ń bá tẹnìkejì jẹ́ òsì rántí kú ni. Ọ̀ndàlẹ́rú báyìí ọ̀rántí kú ni. Ọ̀tọ̀ ní bí wọ́n ti tolé ọ̀tọ̀ ní bó ti sọ́dà ọ̀rántí ikú ọ̀rántí pé ọ̀tàn ni. Kí la sọ lẹ́yìn rẹ̀ bọ̀ bá sí mọ́ ọmọ ro ni pé mi bá sí mọ́ kí wọ́n wà sọ lẹ́yìn mi báyìí. Ẹlòmíì kú tára àdúgbò àti dúpẹ́ alhamdulilayi rabbil alamin àdúgbò wọ́n wà tó báyìí. Ah, bó ló ti wá pàdé Ọlọ́run.
انظر إلي بعقلك أنا المهد لنكلك أنا سرير المنايا كمذا مثلي بمثلك.
Aláwọn tó mọ nǹkan tó èmi ikú mo rékì wọn ká tó wá pé wọ́n tó mọ nǹkan dàrú ń rékì rẹ̀ kò sọ́gbọ́n tó lè dá. Ìwà abiyamọ àwọn tó sàbíamọ ju tiẹ̀ lọ mọ pa wọ́n. Ìwọ tó ń sọ ọmọ tiẹ̀ bọ́ bá ti rí wọ́n pa wọ́n náà ni. Níbo ló wà kú sí? Níbo ló dàkẹ́ sí? Níbo ló tàn sí? Níbo ló parí sí? Níbo ni yányán ó dé? Ìyá wa Halima abáwọn dúpẹ́ ìyá kú sọ́wọ́ èèyàn ọmọ rẹ̀ abáyà náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìyá kú bó ti yẹ kéèyàn ó kú wọ́n kú nú Ìsìláàmù wọn abáwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
ماتت
Ìyá kú àwọn tó yẹ kó wẹ̀ ìyá náà wọ́n wẹ̀ abáyà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìyá kú àwọn tó yẹ kó tọ́jú òkú àwọn náà wọ́n tọ́jú ìyá adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Kí ló wá wí?
ماتت أم ولد
Ibi tí ń ti ṣàdúrà mọ́dé wọn ìyá ọmọ kan kú.
فقال لأمي كل فضل
Ọmọ ni wá ó wo ìyá rẹ̀ omi bọ́ lójú ẹ̀ ó ní o gbogbo tí jẹ́ ọlá láyé ìyá mi tiẹ̀ ni.
فهي خير الأمات.
Ó ń torí pé wọ ìyá mi, ìwọ ìyá mi, ìwọ lẹ́ni tí fi lóore jù nínú gbogbo ìyá tí ń bẹ láyé mo mú yẹn gbá ìyá rẹ̀ gbogbo àlùbáríkà tí mo ní láyé igbá ìyàwó ìyá mi mo ti mú. Kí wọ́n kọ́ mi ní nǹkan ẹyọ kan kí n mọ mẹ́wàá igbá ìyàwó ìyá mi mo ti mú.
حمل الله
Kí n mọ̀rọ̀ sọ kọ́dá sáká igbá ìyàwó ìyá mi mo ti mú. Ìwọ ìyá mi gbogbo nǹkan ló ṣe. Mo sọ ìtàn rẹ di sálángá níbẹ̀ lèmi gbà ayé àgbẹ̀ tí wọ́n ń bọ́ ọ́nù pò. Ìwọ ìyá mi wọ́n rí bẹ́tí rẹ wọ́n rí gbogbo ntẹ̀yàn fi bà sí rí ara kó tó wọṣọ wọ́n rí látara pọ́npọ́n mi ò sún mi sókè báyìí.
لأمي كل فضل
Gbogbo ọlá ìwọ ìyá mi tìyẹ lọ́jẹ́.
وهي خير الأمات.
Ìwọ ìyá mi ìwọ ló fi lóore jù nù ya.
حملتني 9 أشهر
Ìwọ ìyá mi tó lóyún mi fóṣù mẹ́sàn-án.
كأنها 9 حجج.
Oṣù mẹ́sàn-án ọ̀hún lọ́dọ̀ àwọn bímọ-bímọ ó dàbí ọdún mẹ́sàn-án.
وأرضعتني من ثديها حولين كاملين.
Ó tún wá fún mi lọ́mú mú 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 mú. Ogun tálájì ìrànjú mọ́ ń gbáyà rẹ̀ èmi mọ̀ sọ́ di bálájì tún lọ wò ta torí bó ti dúró ní ń gbọ̀ wọlé. Àmọ́ gbọ́ bí mi tán mọ̀ fàáfàáfà ọyàn òdìdé mọ́ ó ti padà lẹ́yìn lọ wò ta nítorí wọn wá ètò dúró kí. Ẹ̀yin ìyá yìí bẹ́ẹ̀ bá ferí jìn ọ̀pọ̀lọpọ̀ ọkọ níwájú Ọlọ́run ọkọ tí ó wọ̀ náà ní ọ̀pọ̀ adáràn bẹ́ẹ̀ bá ferí jìn á. Obìnrin mi tún ó tún kára àmásìkí ó tún lọ ra kìnìún tá a fi gbé dúró bí gbàtọ́ ọmọ bíi mẹ́ta ò tí ì mú ó tún gbé dúró báyìí Aláàjì kékeré ni kọ̀ wá jọ lójúmọ́ kọ̀ wá tún wá jọ lójúmọ́ nítorí ìtàní nítorí mi ni èmi mo mú débẹ̀ à ìwọ ìyá mi wọ́n ló fi lóore jù ní gbogbo ìyá tí ń bẹ láyé.
أنت روحي
Ìwọ ìyá mi ìwọ lẹ̀mí mi.
أنت روحي وحياتي
Ìwọ lẹ̀mí mi. Wàháyàtì ìwọ ìyá mi Ìwọ ni sẹ́mí mi. Gbogbo bí n ti ń dún tí ń fò ókè tí ń bà, ìwọ ìyá mi ni. Bọ́ọ̀ bá bí mi bọ́ wọ́n ti fẹ́ rí i.
فلا تنسونا بالدعاء والصدقة.
Ìyàwó Àlímà dọ̀wọ́ yín ẹ̀yin ọmọ wọn. Bẹ́ẹ̀ bá bímọ ìyá mi ọmọ mi rèé kò sí fún yín mọ́ láyé.
فلا تنسونا.
Bẹ́ẹ̀ bá fẹ́ gbàmọ̀ràn ìyá mi èwo ni í ṣe èwo lẹ fẹ́ kí n mú ń bẹ̀ tẹ̀yìn tán láyé nù kò sí ìyá yín mọ́.
فلا تنسونا.
Ẹ gbọ́dọ̀ gbàgbé ìyá yín rárá bó ti wù kẹ́ gbádùn ayé tó ẹ máa rántí ìyá yín ẹ dákun.
بالدعاء والصدقة.
Ẹ rántí ìyá yín pẹ̀lú kẹ́ ẹ máa ṣàdúrà fún wọn ẹ sì máa ṣe sàárà fún wọn.
إما بالمال
Bàbá wù yín ẹ fowó ṣe.
أو بالطعام.
Bàbá wù yín ẹ dáná iná làwọn á dá ń tiwa. Àṣìráìsì á pa àgbò kálukú ẹ máa jẹ. Ẹ wá bùn wá ní yekulu wà láwù báyìí. Ọlọ́run bá mo bá ìyá mi àti bàbá mi. Bàbá yìí pé bẹ́ẹ̀ náà lè lè ṣe ẹ ṣe bẹ́ẹ̀. Ọmọ mi ń bẹ lẹ́kọ̀ọ́ bọ́lọ́run ti kẹ́ ẹ tó kára kọ̀ọ̀rán tí ìyá àti bàbá mọ́. Àní ọmọ bí wọ́n sin wọ́n sí. Àwọn mo ṣáà mọ̀ ọjọ́ yẹn igi kan wà lérí àyè igi kan wà ń bí. Ó ti gba ntí ọ̀dà kọ́ gbà ń dédé ọkọ béèrè bí wọ́n ti ń ta kínní àwọn ni mọ̀ sólókò lówó. Ọlọ́run ó lé yín kò lóko lówó wa ń bẹ̀ wọ́n yóò darí yín lọ bòmí.
آمين.
Wọ́n ó lé yín lọ ọ̀nà jẹ́bà lọ́hùn-ún èyí tí tirẹ́là bá rọ́ọ̀lù nù yín ọ̀dà bọ̀ náà jẹ́ àpàdé dáadáa. Oko lówó yìí náà ni ọkọ̀ọ̀kọ̀ lọ ọbẹ̀ ọwọ́ wọlé wá wọn pé bó ni wọ́n sin mọ́mì sí náà. Olóṣù mọ̀ mọ̀já mọ̀ pé igi kan wà ń bí ń gbà yẹn then mi sí mi lè remember. Ah, ìyá tó bí ọ sáyé bàbá tó bí ọ sáyé ọmọ bí wọ́n sin wọ́n sí mọ́ àwọn ọmọ òní mọ bí wọ́n sin wọ́n náà sí.
فلا تنسونا.
Ìyá dọ́wọ́ yín ẹ gbọ́dọ̀ gbàgbé wọn àti bàbá. Bàbá rẹ ọmọ òní gbàgbé ẹ, ìyá rẹ ọmọ òní gbàgbé ẹ. Ah, àwọn méjèèjì ní mà ṣe wàhálà nínú sẹ̀mí ayé ọmọ ànábì Ádámà.
لا إله إلا الله.
Ẹ wọ wàhálà tí wọ́n ṣe. Ayé ò tí ì tún díjú tó báyìí ń jọ náà. Wọ́n ṣe wàhálà náà kí mo fẹ́ kí ọmọ tèmi náà bọ́ ságbo kí wọ́n mọ̀ pé ọmọ ni. Mo fẹ́ kí ọmọ mi ọmọ lọ kí wọ́n mọ̀ pé ọmọ mi ni. Ìyá ní sáré ẹ̀. Àwọn bàbá àlè táwọn ò tún yàn kò ní jẹ́ arántí pé ẹ mọ́ ọmọ ṣe kinní kan. Àlè ní àlè tilé ìyẹnjú tìtàlà tún lé lọ́jọ́ ń sọ pé bẹ́ẹ̀ bá fi rí jìn wájú àlùkìyàmọ̀ adaràn.
Allah.
الله.
Ń bọ̀ nílé ọwọ́ amú iṣu mẹ́ta oko wálé fún ìyàwó tilé. Ọwọ́ ara iṣu èyí tó kó lọ fálè fẹ́ẹ̀ tóbi 20 láwọn bọ̀ọ̀pà bọ̀ọ̀pà ló kó lọ fálè. Ọ̀rẹ́ ẹran tó da ó gbé lọ́dọ̀ àlè ọwọ́ amáwọn káǹkátí àwọn ẹran kan tẹ́ jẹ́ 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 tí ò ní kúnná.
Allah.
Ọwọ́ ara yìí ń wálé báwọn ìyàwó wọ́n padà lọ mi ni nígbà wọn jẹjẹ tí ò kúnná yìí ń lọ́ra wálé fáwọn ìyàwó. Ìyàwó tí wọ́n ń ṣàdúrà bí tí ń ṣàdúrà ni ìpèlè ọlọ́wọ́n mọ̀ fi rọ́pò.
الله.
Tọ́lọ́lọ́wọ́ yẹn ṣàbòsí. Ọ̀fẹ́ fún ìyàwó olé lówó ọ̀wá wọn ń kànú àpò. Àwọn náà rọ́jú ní gbogbo nǹkan náà sílẹ̀ ní ọ̀sẹ̀ gbowó sùn níbà ni wọ́n ń kà. Ọ̀ mọ́tọ̀ ẹ̀ẹ́dọ́gbọ̀n ẹ̀ náà ni àti rẹ́sì àti lùbọ́ àti gbogbo ẹ̀ 10,000 ni àti sẹ̀mó sẹ̀mó lásán ní ṣe 6,000 10 kg. Ọwọ́ àgbẹ̀ àti sẹ̀mó àti lùbọ́ àti 10,000 nu ọwọ́ ọlọ́dọ̀ ọmọ ọ̀tọ̀ ọlọ́run tọ̀hún ọwọ́ àdá owó lẹ̀ bíyàwó olé ọ̀bámà ọlọ́run bọ̀.
أو بثوب.
Aṣọ lẹ́lẹ́ fi ṣe sàárà fún yàrá yín ni ẹ ṣe.
أو ببئر.
Bẹ́ẹ̀ bá lágbára kẹ́ ẹgbẹ́ kànga fún yà ẹgbẹ́.
أو بمسجد.
Mọ́tàlásì lẹ̀ bá lè kọ́ ẹ̀kọ́ fún yà wà Halima bẹ́ẹ̀ bá lágbára ẹ̀.
أو بغرش شجرة.
Àwọn bí kárí ti ṣàjàrà. Kọ́dà wọ́n bá yí pé gilẹ̀ lè gbìn ẹgbìn kọjá gidi máa ń so tó dùn gbogbo jọ wọn bá ti ń kà ń báyìí ládàá rẹ̀ lọ́ọ́ báyà yín ni.
أو بصوم.
Bàbá wù yín ẹ lè gba àwẹ̀ Ọlọ́run àwẹ̀ mẹ́wẹ̀ẹ́ wá tí mo gbà yìí bàmúládé lọ́ọ́ báyà mi.
فإن الله يغفر بها.
Gbogbo tá a kà á lẹ̀ yọ Ọlọ́run a máa gbà yín máa fi ferí jòkú ni.
كما حكي.
Tọ́ gẹ́gẹ́ bí ìkáyà tẹ́ fẹ́ wá gbọ́ yìí.
رأى أبو قلابة.
Abu Kulabati Ọlọ́run bọ̀ alálùbáríkà rẹ̀ òun lórí.
في المنام.
Òun kéwú jatijati ni.
رأى أبو قلابة في المنام.
Abu Kulabati ó rí lójú oorun ẹ̀.
وقد انشقت الأرض.
Ah, ó ní tí mo rí ni pé ilẹ̀ fọ́.
وأمواتها خرجوا منها.
Àwọn òkú tí ń bẹ nínú lẹ́lẹ̀ gbogbo wọn wá jáde.
وقعدوا على شفير القبر.
Ọ̀yá yìí waqa'adu ala shafir al-qabri gbogbo wọn wá jòkó lẹ́gbẹ̀ẹ́ sàárè wọn.
وكأن بين يدي كل واحد منهم
Ó wá dàbí pé gbogbo wọn tí wọ́n jòkó lẹ́gbẹ̀ẹ́ sàárè wọn ni ó dàbí pé lọ́wọ́ wọn báyìí.
طبقا من نور.
Ó wá dàbí pé kọ́ọ̀pù kan bẹ lọ́wọ́ wọn tó yẹ pé kọ́ọ̀pù náà inú gíláàsì wọn ti ṣe kọ́ọ̀pù ni ìmọ́lẹ̀ wa ń bẹ ń bẹ gbòò.
ورأى فيما بينهم رجلا من جيرانهم.
Abu Kulaba ni ìwà ń rí ẹnìkan láàrin wọn tóun jòkó tọ́jà ara wọn.
لم يرى بين يدي شيئا.
Ó ní rírí tí mo rí ẹ̀yin aráyé n ò rí kọ́ọ̀bù lọ́wọ́ tiẹ̀, ìmọ́lẹ̀ ò sí lọ́wọ́ tiẹ̀. Ẹ̀yin tẹ́ bá gbàgbé àwọn tóbi yín tẹ́ ẹ̀ rántí wọn ẹ̀ lè wọ àlìjánnà.
فسألت وقلت
Ó ní mo wá súnmọ́ èyí tí ò sí kankan lọ́wọ́ ẹ̀.
ما لي
Mo wá bí òun kéwù ọ̀jẹ̀ ń tú.
أكرمك الله.
Ó ní mo wá súnmọ́ èyí tí nǹkan tí ò rí kankan lọ́wọ́ ẹ̀, mo wá bí léèrè.
ما لي لا أرى بين يديك طبقا من نور.
Ah, ó ní mo ní èéṣe gbogbo wọn ni wọ́n gbé kọ́ọ̀bù dání, èéṣe tí ìrì mọ́lẹ̀ lọ́wọ́ tiẹ̀, kí ló dé?
فقال لميت
Olókùn ni wọ́n bá mi sọ̀rọ̀.
إن لهؤلاء أولادا
Ọlọ́ọ̀rọ̀ àwọn tí wọ́n bó kọ́ọ̀bù tí mọ́lẹ̀ ń bẹ lọ́wọ́ gbogbo wọn ni wọ́n bímọ, ọmọ wọn ń bẹ láyé.
وأصدقاء
Wọ́n sì láwọn ọ̀rẹ́ rẹ̀, Ọlọ́run já lọ́rẹ́ rẹ̀, ọ̀rẹ́ mi ń bẹ yóò sì máa rántí ọ̀rẹ́ rẹ̀ tó kú. Ẹ dákun gbogbo ẹ̀yin jẹ̀mọ́, gbogbo kálukú ẹ dákun, wọ́n máa fún yín ní owó nísìnyí. Gbẹ sálámà àsùbá yìí, ẹ dákun ẹ̀bùn mi kúrò àlọ́ mẹ́wàá mẹ́wàá fọlájì ànáfi ọ̀rẹ́ mi, ẹ wò ọ̀rẹ́ rẹ̀ ni. Ó ní mo sì rí àwọn wọ́n tún wọ́n lọ́rẹ̀ẹ́ láyé àwọn tó rí wọn.
يهدون إليهم خيرا ويتصدقون لأجلهم.
Tí wọ́n ń forí ránṣẹ́ sí wọn. Wa yatasaddaquna li ajlihim, wọ́n sì ń ṣe sàárà nítorí wọn àwọn tó rí ni.
وهذا نور مما يهدونه إليه.
Olórí mọ́lẹ̀ tó wá rí lọ́wọ́ wọn ni òun nínú tí wọ́n fi ránṣẹ́ sí wọn nù látàyé.
وكان لي ابن غير صالح.
Ọlọ́mọ̀hún tó rí yìí òun náà bímọ àmọ́ kìí sọmọ rẹ̀.
غير صالح.
Ilé tí mo bí sáyé ó ti já gbogbo ẹ̀pọ̀, ó ti fi sọ mí dọlọ́rọ̀ ìkànnì bọ́ọ̀lù.
غير صالح.
Gbogbo òru àlàmísì tó yẹ kó máa rántí mi éego ni wọ́n fi ń jíhùn nínú sàárè.
إنه غير صالح.
Ṣọ́ọ̀bù tóun fi sáyé kí wọ́n máa fi jẹun, wọ́n ti sọ di mítìnì àwọn òṣèlú, wọ́n ń lura wọn ni bí wọn ò ju sí àwọn àyàsọ́mọ́ra wọn lọ́rùn.
إنه غير صالح.
Ó nílé tí mo fi sáyé wọ́n ti sọ di lè nájà bẹ̀ẹ̀tì 2 + 2 stroke 1 tẹ́tẹ́ ni wọ́n fi ń ta.
إنه غير صالح.
Ó ní wọ́n tó ń bí wọn léèrè, òun náà bímọ, àmọ́ ọmọ tó ń fi sáyé sọmọ rẹ̀.
لا يدعو لي ولا يتصدق لأجلي.
Ọmọ náà ṣàdúrà fóun. Kọ́dà kìí ṣe sàárà nítorí tòun.
فلذلك لا نور لي.
Ó ní dínú tó fi rí mọ́lẹ̀ lọ́wọ́ tòun ní.
وأنا سائل بين جيراني.
Àmọ́ èmi á máa tọrọ jẹ lọ́wọ́ àwọn òkú yòókù torí ọwọ́ ọsọ bàbá rẹ ni bàbá rẹ wà ń tọrọ jẹ lálẹ́ kìámà, ọ tọrọ jẹ láyé níyì nítorí tiẹ̀, ètò wọn lọ tọrọ jẹ lálẹ́ kìámà. Àwa àdìjọ yídì wèrè àwọn bí ó ti lówó lọ́ọ́ ra sọ.
Wọn náà ṣe báyìí bí yídì ọ̀hún nù fa. Àwọn ibi ó ti rí fìlà. Wọ́n fi àbẹ́là sí fìlà olòṣì wọ́n lọ ń dán. Bàbá rẹ̀ bẹ́lá kìá mọ̀ ń jìyà. Wọ́n ṣe báyìí ká yídì. Tí ìbùkì tí ìbùkì ọmọ kò ń sí èrè ni.
وأنا سائل بين جيراني.
Ó ní wà búkú lábà tó ń bí òun léèrè ní tí òjò orí mọ́lẹ̀ lọ́wọ́ tòun ní irun ni ọmọ òun ló fìyà jẹun gbogbo ọmọ tó ń fi sáyé ọ̀ràn tí òun mọ́ kàkà tí wọ́n rántí òun orin kórin wọ́n ń gbọ́ kí ẹ máa lọ wá tẹ́ ẹ bá wá àwa náà máa bá ẹ̀yin wo eré ibú wo wọ́n ń bá lára yín.
وأنا سائل بين جيراني.
Lọ́sí amúra ó sì wà amúra kankan àṣebórin eré ní kọ́ni tẹ̀ǹtì yó ládùúgbò òun mo ní ọlọ́wọ́n ọdẹ ibi sí ọ ò ní yó náà ni.
وأنا سائل بين جيراني.
Ọlọ́mọ tó ń fi sáyé tí ọjọ́ máa re tí ọ̀bẹ lọ́hùn fóun tí ò ṣe sàrà nítorí tòun tóun ṣe wàhálà lórí ẹ̀ ọmọ ní lọ́wọ́ sọ òun di tóun wá ń tọrọ kí lọ́wọ́ gbogbo àwọn òkú yòókù tóun tọrọ kí.
فلا تنسون أمواتكم.
Ẹ dákun ìyá yín lọ́wọ́ yín ìyàwó Halima ẹ gbọ́dọ̀ gbàgbé wọn. Ìjọ rírí jẹ ìjọ àìrí jẹ ìjọ rírí mu wọn ìjọ àìrí mu wọn ìjọ rírí náà wọn ìjọ àìrí náà wọn ààrẹ yín nìyá Halima fàyè sá ọwọ́ àdọ́wọ́ ẹ̀yin ọmọ ẹ gbọ́dọ̀ gbàgbé ẹ bẹ́ẹ̀ bá gbàgbé wọn ọlọ́wọ́n gbàgbé ẹ̀yin náà.
فمن أصبح والدنيا أكبر همه.
Gbogbo ẹni ọba jí láyé ó sùn ọwọ́ ají ọba àti pé àwa wọnú ọkàn rẹ̀ àwa rí pé gbogbo wọnú ọkàn rẹ̀ kò sí tọ́lọ́wọ́n ọba kankan bẹ́ẹ̀ ayé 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 ńlọkùn bẹ́ẹ̀.
فليس من الله في شيء.
Kò ní kankan lọ́dọ̀ Ọlọ́run kò jámọ́ kankan lọ́dọ̀ Ọlọ́run.
فكن في الدنيا ضيفا.
Ọmọ ẹ̀yà mi mọ́nà kankan báyé àlejò ni ọjẹ́ nínú ẹ̀.
كن في الدنيا ضيفا.
Àwọn ọlọ́lá àwa wọn àrí wọn mọ́ ikú lọ́pàlẹ̀ wọn mọ́ ń bọ̀ wá palẹ̀ àwa náà mọ́.
فكن في الدنيا ضيفا.
Àwọn tí máa bọ̀ tilẹ̀ máa rọ́ akílẹ̀ àwọn òun kú òun bọ̀ wá kílẹ̀ àwa náà.
كن في الدنيا ضيفا.
Mọ́nà kankan báyé májẹ̀gà bá nu mọ́sálásí àdúgbò yín. Wàlẹ́ gbogbo mọ́sálásí wọn tún tán ní ìdìbà. Àṣàgbà kan bí ta tó lò lọ́rin dé nìyí. Gbogbo mọ́sálásí tá a bá àwọn bàbá wa tí wọ́n ti jọ kírun. Kọ́dà bàbá mi níbi tí wọ́n jókòó wọ́n ní àyà àwọn bàbá wa núrí nínú. Níbi òpó òun wọ́n ra jókòó tí wọ́n fẹ̀yìntì wọ́n máa ṣe gbogbo àsìkiri wọn bẹ̀. Wọ́n ti fọ́ gbogbo mọ́sálásí báyìí. Àwọn mọ́sálásí mi lérí pé kìí ṣe mọ́sálásí ilé kínní afẹ́ yí ọkọ̀ rẹ̀ padà. Mọ́sálásí òde kínní wọ́n sì fọ́. Mọ́sálásí mi tó yà yín sí títí ta ti yà ń di oṣù. Bẹ́ẹ̀ bá wo sáfù tí ń kírun bẹ́ẹ̀ wọ́n ju mẹ́rin lọ. Èèyàn mẹ́rin péré. Ìlọrin ẹ sì sọ mọ́sálásí ilé Ọlọ́run ẹ sì sọ di ilé ọ̀tẹ̀ ẹ sì sọ di ilé òṣèlú.
كن في الدنيا ضيفا.
Èsì tó wá rí báyìí ìlú mímọ̀ náà sì ní bá. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ wọ̀nyí lẹ́ ń jẹ́ káwọn wèrè kan máa sọ̀rọ̀ lórí social media àwọn àní àwọn àfẹ́ ẹlẹ́bọ ẹbọ wo lẹ rí ńlọrin. Nílé bàbá wa Alhaji àgbà kò sóòsà nílé bàbá Lágége wọn èèbọ̀ nǹkankan àgbàjìrè wọn ò nílé eléégún níbo lẹ ti wá rí àfẹ́ ẹlẹ́bọ àfẹ́ ẹlẹ́bọ. Ẹ̀yin lẹ dálẹ̀ àtẹ̀yìn oúnjẹ làbí eléré ibú àwọn jálàbí òfò tẹ̀ ń ṣe kí ayé tẹ́ ẹ jí gbogbo òkú pé tán àwárò olówó ńlọrin bẹ́ẹ̀ ti gbé òkú tó olówó dà bàbá ti ọ Bùkọ́lá ní ìsìn owó tán ẹnà kan ẹlòmíì ọ̀ọ́bì wọ́n wọlé ẹnìkan wọ́n bẹ rí bíi mẹ́sàn-án lókè ilé olówó wá dà wọ́n wọlé àwọn kan lọ́nà mi kan wọ́n bá tẹlẹsẹ̀ méjì wọ́n bá gbárí owó wá dà ládùúgbò náà ẹ tọ́ka olówó ládùúgbò tán ti bẹ rí èèyàn nulẹ̀ wọn.
كن في الدنيا ضيفا.
Kí wọ́n wẹ òkú tán pé wọ́n ti kí ìsáyì tán la ilaha illallah ẹjọ́ mọ̀ bẹ́ẹ̀ wájú Ọlọ́run jọ́ kìámà ẹ mọ̀ jẹ́ arántí ikú wọ́n wá ń ṣe mítìn láàrin ara wọn ṣé ká wá sin nísìnyí wọ́n pé àà à ń sálámà ṣùgbọ́n káwọn lè mọ́ ọmọ bọ̀ wá. Àṣé èrè ara tiwọn ni wọ́n ń sá ilẹ̀ mọ́ àròkù mọ́ dòní tẹ wá lọ sùn jẹ ni. Ẹ̀yin ó jàlàbí eré ibú tẹ wọ ayé wà ní ẹ̀yin lẹ sọ lọ́rí ló kọ́ bú.
Allah.
Táwọn bàbá wa, àwọn àfa wa onírùngbọ̀n, táwọn fi wọ́n ń bú lọ ni pé àwọn àfẹ́ ẹlẹ́bọ, àwọn àfẹ́ ẹlẹ́bọ, wọ́n tún wá fi ń proud. Àwọn bàbá àwọn lè pa èèyàn 10 kílẹ̀ tó sùn. Ó rí pé bàbá rẹ ti di ti igi náà jáde mọ̀ wájú ọlọ́jọ́ àkìámọ́nù. Èèyàn 10 bò ń bàbá rẹ ọ̀pá omi tí wọ́n ń ṣe báàrí. Ó ní bá a ti dúró yìí, ẹ̀yìn mẹ́ta náà lọ́jẹ́ wa. Á pa àwọn ọmọ ẹ̀ ẹ wà fún ìjẹ́lẹ̀ bí ó sì. Gbogbo àwọn bàbá tá a wá bá láyé, ẹ mọ̀ pé ẹni wọ́n bá lọ bá anabuwa Muhammad
sallallahu alayhi wa sallam.
Gbogbo táwọn bàbá wa ṣe síwájú, ẹ Ọlọ́run mọ́sàbá wa yáàfi gbogbo wọn.
Àmín.
Kí ni nǹkan náà? Afẹ́fọmọ lọ́kọ̀ wọn ni ẹ mú lọ́dọ̀ àfáàn lẹ́kejì, ẹni wọn ó wò wò sọ́bàrà wọn mu. Irọ́ ni.
Allah.
Kò bá tọ́lọ́ mu.
Allah.
Ẹ̀ sílífà máa i sàká náírì, irọ́ ni. Gbogbo ẹni ọba lọ́ọ̀dọ̀ ẹnìkan pé Yẹ̀mí wò, olówó ẹyọ ni o. Kọ́dà àwọn àfa kan tó ń bẹ níta ń pera àwọn láàfa, wọ́n yìí tún da owó ẹyọ. Gbogbo ẹni ọba gbọ́rọ̀ ẹ̀ lọ́ọ̀dọ̀ wọn láyé pé ẹ bá yẹ̀ wò, ẹ bá ń ṣe báyìí. Ẹgbọ́n tá ànábì wí, ànábì ni fakadi káfàrà bima unzila ala Muhammad
sallallahu alayhi wa sallam.
Bó láwa ṣe wájú ọlọ́jà kìámà. Wá yọ báyìí jáde kọ́ tako àdìsí ànábì nu. Ẹ sì ti mọ kéwú nísìn, eré yín ti dàrú. Ẹnìkan gbà náà ànábì sùn ńgbà tó yẹ sọ. Kọ́nà wọn nípa ànábì náà tó ṣe jálàbí. Ànábì ní gbogbo ẹni tí bá ń lọ ọ̀dọ̀ wọn gbé ẹyẹ mi wò, ẹsẹ̀ mi, o ti gbé àjùlọ fẹ́ ni ìníjọ́ lọ́hùn lọ.
Allah.
Ntọ́ bá lọ́dọ̀ ẹnu pé ìwọ ló lè gbà mí. Fakadi káfara bima unzila ala Muhammad. Ó tọ̀ wọ́n ti ṣe kèfèrí pẹ̀lú.